Olórí oko ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Adémọlá Jackson Adeleke, ó mà ti tú àṣírí síta. Ó ti pariwo síta wípé gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ mínísítà ohun tó ń wọlé sórí omi lórílẹ̀‐èdè yìí, ìyẹn Minister for Marine and Blue Economy, Alhaji Gbóyèga Oyètọ́lá, ìpè oníjẹgúdújẹrá ìní bàbá náà, àti pé owó tó kó nínú ìpínlẹ̀ Ọ̀ṣun, owó tabua tó tó bíi 20 mílíọ̀nù dọ́là, $20 million, tí yóò lé dáadáa ní 30 bílíọ̀nù náírà bàbá ṣe sówó Nàìjíríà. Bẹ́ẹ̀ ló tún jẹ́ kó di mímọ̀ pé ó tún kó bílíọ̀nù 1.5 náírà, ₦1.5 billion, ó tún kó jẹ tó ṣe báṣubàṣu. Nínú lẹ́tà tí gómìnà Adémọlá Adélèké kọ nípasẹ̀ agbẹjọ́rò ẹ̀, Amòfin Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, iná ti fi lẹ́tà ṣọwọ́ sí àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu, Economic Financial Crime Commission, EFCC, wípé kí wọ́n gbé Oyètọ́lá kó sì ṣèwádìí ẹ̀, nítorí pé lásìkò tó wà ní ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin ọdún 2018 sọdún 2022, àwọn aburú tó ṣe ní ó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun yẹn. Bẹ́ẹ̀ làwọn aburú náà ó lágbára. Wọ́n kọ sínú ìwé ìfisùn tán kọ sí àjọ EFCC pé àjọ àgbáyé ni wọ́n fún ìpínlẹ̀ Ọ̀ṣun ní owó kan láti fi ṣètò ìlera fún àwọn aráàlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Owó náà sì náà pè ní One Bag Health Grant. Owó yìí kì í ṣe yíyá, wọ́n fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n fún wọn pátápátá ni. Ṣùgbọ́n tí wọ́n ní níṣe ni gómìnà Oyètọ́lá lòun fẹ́ fowó náà kọ́ ilé ìwòsàn alábọ́dé, primary health center, tí kò ju 320, 320 lọ. Ṣùgbọ́n tí gómìnà Adeleke ní jìbìtì ìní Oyètọ́lá padà fi ọ̀rọ̀ náà ṣe, nítorí pé àwọn owó tí wọ́n ná tó ń gbé jáde nínú kọ́ńtíráàtì náà, àwọn tó gbé kọ́ńtíráàtì fún àwọn tí ò mọṣẹ́ ni, tó sì ní wọ́n kàn fi owó náà, wọ́n kàn fi wọ́n ná jẹ, wọ́n sì fi ṣe fàájì ni. Yàtọ̀ sí eléyìí, Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè ó tún wá jẹ́ kó di mọ̀ pé owó àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀, ìyẹn tí wọ́n pè ní Association of Local Government of Nigeria, ALGON, owó wọn tó jẹ́ bíi bílíọ̀nù 1.5 náírà, 1.5 billion, ìní Oyètọ́lá tó jókòó lé lọ́dún tó kọjá tó ń pín fún àwọn èèyàn tiẹ̀ tí ó bá mọ̀. Ní báyìí, Adeleke, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ti kọ lẹ́tà sí àjọ EFCC. Bẹ́ẹ̀ ló sọ àwọn owó tó ní gómìnà Adémọ́lá, gómìnà Gbóyèga Oyètọ́lá tó ní ó ṣe báṣubàṣu. Ṣùgbọ́n dàsìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí, gómìnà àná lọ́sùn, Alhaji Gbóyèga Oyètọ́lá, kò fèsì.